Máa jayẹta. Ébà. Ẹ̀jẹ̀ fọ́bọ̀n kẹ̀sì máa jayẹta. Ẹ̀jẹ̀ fọ́bọ̀n kẹ̀sì máa jayẹta. Ta ló lè sọ ìgbà pẹ̀lú àkókò níjàgbára lè dé? Ẹ̀jẹ̀ fọ́bọ̀n kẹ̀sì máa jayẹta.
Ẹ ṣé, ẹ ṣé gbogbo lé. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá. A kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ọmọ Nàìjíríà. A dẹ̀ kí bàbá wa Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho.
Òòṣà!
Ìgbòho!
Òòṣà!
Ìgbòho!
Òòṣà!
Fún ayẹyẹ kẹyìn ìyá wọn tó dolóògbé. Àwa kì í ṣe jàgídíjàgan, àwa kì í ṣe ọ̀daràn. A wá sí ìlú Ìgbòho láti wá protect gbogbo ọmọ Yorùbá tí wọ́n wà ní diaspora àti nílé lóko kí wà.